خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة والرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. فاتحة lápapọ̀. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore, ìyìn ògo yẹ ọ́ Ọlọ́run wa, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ òní tó ṣí sílẹ̀ o. A dúpẹ́ fún kábíyèsí wa tuntun tí a fẹ́ gbé adé lé lórí. Adé náà jẹ́ kó pẹ́ lórí ẹ̀, jẹ́ kó pẹ́ lórí rẹ̀, Olúwa. A dúpẹ́ fún ìrìn àjò tẹ́ ẹ fún àwọn ènìyàn wa, àwọn lọ́balọ́ba, àwọn tó wà tó ń ṣàtúnyò ìjọba, pàápàá láti ìjọba àpapọ̀ sí ìjọba ìpínlẹ̀, àwọn gọ́fúnà wa, àwọn sẹ́nitọ̀sì wa, àti gbogbo àwọn lọ́balọ́ba bá ní wà pẹ̀lú wọn, Olúwa. Bá a ṣe wá láyọ̀, jẹ́ á padà láyọ̀, Olúwa. Bá a ṣe wá láyọ̀, jẹ́ á padà láyọ̀, Olúwa.
Àmín. Àmín.
Ìlú Ìbàdàn má jẹ́ ó bàjẹ́, Olúwa.
Àmín.
Olúwa, má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o. Olúwa, má jẹ́ Ìbàdàn ó bàjẹ́. Yàrá bí má jẹ́ Ìbàdàn ó bàjẹ́ o.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ìṣẹ̀ṣe ńlá ti ṣe kó tó di pé kábíyèsí ó bí yẹn àdúrà mẹ́tẹ̀ẹ̀ta ti pé báyìí ká tẹ̀síwájú ló kù.
So one more time, Your Excellencies, our royal fathers. On behalf of the Governor of Oyo State, His Excellency, Governor Seyi Makinde, and the good people of Ibadan land, home and abroad, one more time, we welcome you all to the coronation and presentation of staff of office to the 43rd Olubadan of Ibadan land, His Imperial Majesty, Ọba Akinloye Owolabi Olakulehin Ige Olakulehin the First. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Your Excellencies, our royal fathers, it's time to recognize dignitaries in our presence. And I'll start by recognizing, representing the President of the Federal Republic of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu GCFR, His Honorable Minister of Power, Chief Adebayo Adelabu Penkelemesi. A round of applause for him, please. We have here with us our chief host here today, number one citizen of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum, His Excellency, Governor Seyi Makinde Seyi Eda. We have seated close to the governor, Chairman, Southern Governors Forum, and Governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun CON. You're welcome, Your Excellency. Today is about the 43rd Olubadan of Ibadan land. And so I'd like to specially create time to recognize special royal fathers in our midst. They are special guests here today. And I'll go up north first. The Sultan of Sokoto, His Eminence Sheikh Saad Abubakar, MNI. A round of applause for the Sultan of Sokoto, please. Seated very close to him is the Ooni of Ife, His Imperial Majesty, Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second. Ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí o. Your Excellency, we have a representative.
Representing the governor of Osun State, we have the deputy governor, His Excellency Prince Kola Adewusi. All the way from Lagos State, representing the governor of Lagos State, we have the chief of staff, Mr. Tayo Ayinde. All the way from Ondo State, representing the governor of Ondo State, is the deputy governor, His Excellency Dr. Olaide Owolabi Adelami, MNI. We have former governors of Oyo State here present. His Excellency, Distinguished Senator Rashidi Ladoja is here. Former Military Administrator of Oyo State, General Oladayo Popoola retired, is also here with us. I'd like to specially recognize our Deputy Governor here in Oyo State, His Excellency Barrister Abdulrahim Adebayo Lawal. I also want to recognize wife of former Governor, Her Excellency Chief Mrs. Mutiat Olayinka Ladoja. Your Excellency, we have a lot of former Deputy Governors here present. I want to use former Deputy Governor and PDP Deputy National Chairman South, His Excellency Ambassador Taofik Oladejo Arapaja. Your Excellency, I want to use you to recognize all former Deputy Governors here present. The Chief Judge of Oyo State is here, ably represented by Honorable Justice R.B. Akintola. The Speaker of Oyo State House of Assembly is represented by the Deputy Speaker, Right Honorable Mohammed Abiodun Fadeyi. I want to use him to recognize all honorable members of the Oyo State House of Assembly. We have distinguished Senator Sharafadeen Alli here present with us. I want to use him to recognize all senators from the Red Chamber. Honorable members of the Federal House of Reps, we have Honorable Abbas Adigun Agboworin, Honorable Stanley Olajide Odidiomo, Honorable Dr. Anthony Adepoju, Honorable Shina Oyedeji. You all recognize the Secretary to the State Government, Professor Olanike Adeyemo, the Chief of Staff, Honorable Segun Ogunwuyi, the Head of Service, Mrs. Olubunmi Oni MNI, the Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle. I want to recognize co-chairman of the State Elders Council, the duo of Dr. Saka Balogun and former Minister Elder Wole Oyelese. I want to use them to recognize other members of the Elders Council and also the Chairman, State Advisory Council, Chief Bolaji Ayorinde, SAN, and all other members of the State Advisory Council. Former two-time Minister of Trade and Investment, Chief Dr. Mrs. Onikepo Akande, CON, we appreciate you. The Ààrẹ of Mùsùlùmí of Yoruba Land, Edo Delta, Alhaji Daoud Makanjuola D. Damak, we appreciate you. Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Chief Ademola Ojo Ijaya, and all other honorable commissioners here present, all local government chairmen here present. I want to recognize Magaji Olasukanmi Tegbe and all Magajis here present, Chief Niyi Akintola CON San, Chief Dr. Olushola Ayodele, and all other dignitaries here present. Your Excellency, we have service commanders here. I want to use the GOC, 2 Division, Nigerian Army, Major General Obinna Onubogu, and the Commissioner of Police to recognize all service commanders, chairman of MDAs, state chairman, members of the EXCOs of PDP in Oyo State, labor union leaders, NLC, TUC, gentlemen of the Fourth Estate of Realm. Your Excellency, to specially recognize our royal fathers here present, Alhaji Hamzat Oriyomi Papa.
Nítorí àkókò, bó tiẹ̀ jẹ́ pé àwọn lọ́balọ́ba náà láti fi hàn kó tó di pé gómìnà dé, àwa nítorí ìyẹn ká má fi wọ́n hàn gba gómìnà wa bí. His Royal Majesty Asẹ́yìn tìlú Ìsẹ́yìn, Ọba Ṣẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí Kẹta Ajírọ̀tútù first, wọ́n ti wà ń bí. His Royal Majesty Olú of Igbóọrà, Ọba Jimoh Títílóyè Ọlájídé, àwọn náà ti wà ń bí. Òpẹ́tù tìlú Ìjẹ́rù, Ọba Sunday Ọládàpọ̀ Oyèdìran, àwọn náà ti wà ń bí. His Royal Majesty Ọba Lawal Moshood Oyèkọ́lá Àwẹ̀dá Arówóduyè kejì, Ọba of Kìṣí, wọ́n ti wà ń bí. Ọba Samuel Ọláwálé Ọláyínká Olómi Funfun of Ìjẹ̀ṣà, àwọn náà ti wà ń bí. Kábíyèsí Ọba Gabriel Adébísí Ọ̀nàbànjọ Olúmọ̀rọ̀ of Ìmọ̀rọ̀ Ìjẹ̀bú, wọ́n wà ń bí o. Ọba Abdulrasheed Ọmọ́táyọ̀ Kọ́sì Sàlámì Sádẹrin of Ìsẹ́yìn Ìjẹ̀bú, àwọn náà wọ́n ti wà ń bí pẹ̀lú wa. Bí àwọn kábíyèsí wa bí wọ́n ṣe wà ń bí nìyẹn, ẹ ṣeun.
Ẹ ṣeun, Alhaji.
There's an instruction from the executive governor for your state. All servicemen, please move down. Every man in uniform, please move down. CSO, please ensure that is done. Every uniformed man, please move down. It's an instruction for the governor. Thank you very much. Your Excellency will take one goodwill message and to be delivered by Baba Chief Adebayo Oyero.
Ọ̀rọ̀ àpilẹ̀kọ, ọ̀rọ̀ ṣókí látẹnu.
Your Excellency will take a welcome speech first by the Secretary to the State Government, Professor Olanike Adeyemo. A round of applause for her, please.
Tá a bá ti ń kú òní yẹn láàmú lọ sọ́dọ̀ olóyè Báyọ̀ Òyèrò.
Your Excellency, Engineer Oluseyi Makinde, FNSE, GSSRS, DSC Honoris Causa. Sir, please permit me to adopt the protocol well laid by SA Communications and other masters of ceremony. As we gather here today with hearts filled with gratitude to the Almighty God, whose divine guidance, blessings, and grace has enabled us to witness this momentous occasion. It is my distinct honor to welcome Your Excellencies, Royal Fathers, esteemed dignitaries, distinguished guests, and beloved sons and daughters of Ibadan to this historic occasion of the coronation and presentation of the instrument of office to the 43rd Olubadan of Ibadan, His Imperial Majesty Ọba Akinloye Owolabi Olakulehin. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ di ọ̀kíní. Today we are not only celebrating the ascension of a new monarch, we are also honoring a rich cultural legacy that has defined the great Ibadan city and has thrived for centuries. Our esteemed governor, His Excellency, Engineer Seyi Makinde, is not only a son of the soil, but a proud one at that. This celebration is a testament to his visionary leadership and unwavering dedication to preserving and promoting Ibadan's cultural heritage. As Nigerians, we are also privileged to have as a president His Excellency President Bola Ahmed Tinubu, GCFR, who has demonstrated his commitment to the nation's arts and culture sector, which His Excellency has described as being essential for the education of children, while recognizing its importance in preserving Nigeria's heritage and promoting its rich cultural diversity. I also extend sincere appreciation to governors, dignitaries, and esteemed guests from across the country who have joined us to honor Kabiyesi and the state. I seize this opportunity to thank the Olubadan in Council and the Central Council of Ibadan Indigenes for your unity, commitment, and love for Ibadan land, which is instrumental to actualizing this grand celebration. We hereby acknowledge your invaluable contribution to the preservation of Ibadan's tradition. As we unite to honor our monarch and celebrate our cultural identity, we salute His Excellency, who has placed a premium on our rich tradition and heritage. Let us enjoy this glorious occasion as we commit to building a future that honors our past, celebrates our present, and inspires generations to come. Okay, Ibadan á gbè wá o. I thank you all for your presence here today.
Wọ́n kí gbogbo Ìbàdàn.
A round of applause for the Secretary to the State Government,
Òkè Ìbàdàn yóò gbè wá, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn.
Professor Olanike Adeyemo. Your Excellency will go straight to the goodwill message and will receive just one, which will be delivered by Baba Oloye Bayo Oyero.
Adébáyọ̀ Oyèrò, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n gbẹnu gbogbo wa sọ̀rọ̀.
Please make way for him.
A sì ti mọ̀ pé bí wọ́n bá ti sọ, gbogbo wa la sọ yẹn, torí ẹ̀ láti gba àwọn nìkan láǹfààní àti bá wa ṣe yẹn.
Chief Adebayo Oyero.
Bàbá tí ń bọ̀, olóyè Adébáyọ̀ Oyèrò. Bàbá olóyè Adébáyọ̀ Oyèrò.
As we expect Baba, Chief Toye Arulogun should prepare to read the citation of Ọba Akinloye Owolabi Olakulehin.
Olóyè Tóyè Arúlógún.
Your Excellencies, our royal fathers here present, distinguished ladies and gentlemen, it's my singular honor and privilege to read the citation of the 43rd Olubadan of Ibadan land, His Imperial Majesty, Oba Akinloye Olalere Owolabi Olakulehin. His Imperial Majesty Oba Akinloye Olalere Owolabi Olakulehin was born on the 5th of July 1935 in Okubaja village within the proximity of Akoro, in the present-day Ona local government area of Oyo State, to Pa Ishola Okin Owolabi and Madam Aduola Aweni Ajilaro Omoyade Owolabi. The family has its ancestral homestead within the ancient city of Ibadan at Itabale Olugbode. He started his primary school education in the village at St. James's Primary School, Oke-Akoro, and subsequently moved to Ibadan, where he attended Islamic School, Odoeye, and later St. Peter Primary School, Aremo, where he concluded his primary education. He taught as a primary school teacher at Wakajaye in Akobo area of Ibadan before he gained admission to Yaba Technical Institute for his secondary school education with vocational study in printing and artwork. He worked at the Ministry of Works, Western Region Government in Ibadan from 1959, starting as a third-class clerk. While working, he gained admission to the Yaba College of Technology to study and obtained his Ordinary National Diploma, OND, and Higher National Diploma in Building. Upon completion, he transferred his service to the Nigerian Army Corps of Engineers, where he was recruited in 1970 through the Direct Short Service Commission as a second lieutenant serving in Benin and Sapele under General Olusegun Obasanjo as his commanding officer. He later served in various positions and locations across the country, rising to the ranks of a position of a major. As an officer, he held various positions, including commanding officer of the Army Maintenance Regiment in Jos, Kaduna, and Lagos. He retired voluntarily from the Nigerian Army as a major on 1st October 1979, following the completion of a remarkable 21-year career in military service. Upon disengagement from military service, his journey into the world of business commenced when he founded and incorporated Fakol Nigeria Limited, a building contracting company which undertook various contracts for private individuals, corporations, and government, including the Nigerian Army. His Royal Highness, His Imperial Majesty Oba Owolabi Olakulehin is a successful businessman. He was also engaged in various enterprising endeavors, which include the ownership and operation of a successful printing press, Olakulehin Press, later renamed Solid Prints. Also, the establishment of Fakol Bakery, which was very famous for the production, distribution, and supply of Fakol loaves, pastries, and other pioneering confectionaries within the city of Ibadan. His Imperial Majesty Oba Owolabi Olakulehin was a founding member of the Social Democratic Party in Oyo State during the Third Republic. He was elected as a member of the House of Representatives in 1992, representing Ibadan Southeast constituency in the Third Republic, and served as chairman of the House Committee of the Nigerian Army. He became Mogaji of the Ige Olakulehin family of Itabale in Ibadan Northeast Local Government in 1983 and was installed as the Jagun Balogun of Ibadan land by Oba Olorode Ashanke in 1986. Rising through the ladder, he was elevated in 2006 to the Olubadan in Council under Oba Yinusa Bankole Ogundipe, the 38th Olubadan of Ibadan, and served as the head of traditional council in various local governments across Ibadan, representing the Olubadan Council prior to becoming the Balogun of Ibadan in 2016. Following the directive of the Olubadan Council, He retired from active politics and has devoted his time and resources towards the advancement of the interests of the people of Ibadan, Ibadan land and its metropolitan environs. He is a deeply devoted family man, a committed Christian, and a supporter of the interests of all the various clans, indigenous families, residents and communities, as well as businesses in Ibadan land. Distinguished ladies and gentlemen, I present to you the 43rd Olubadan of Ibadan land, His Imperial Majesty Ọba Akínlóye Ọlálérè Owólabí Ọlákùlẹ́hìn. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ìbàdàn, ẹ ṣe kábíyèsí o. Ìbàdàn, ẹ ṣe kábíyèsí o.
Ẹ ṣeun, olóyè Tóyìn Arúlógún.
Ìtàn ìgbésí ayé kábíyèsí His Imperial Majesty Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn the first kò lágbọ́ yẹn.
Ibi awíládé yìí o. Your Excellencies, our royal fathers, without further ado, we go straight to the official coronation. And at this juncture,
Níbi tá a dé yìí,
wherever you are, please be gentle, especially the pressmen. I'd like to call on the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters to approach the governor.
Ìbàdàn, àkókò ti tó báyìí o.
Security agents, please manage that location.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin oníròyìn, ẹ dúró bí ẹ wà, ẹ máa mú látọ̀kẹ́, ẹ dúró bí tẹ̀ wà, ẹ máa mú látọ̀kẹ́, ẹ má tún lọ bẹ̀.
Over to you, Honorable Commissioner.
Àsìkò ti tó báyìí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, His Excellency Ọ̀dúndún Asọ̀rẹ́dẹ̀rọ̀, ọmọ àwọn àgbàlagbà, wọ́n gbé ọ̀pá àṣẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn lé kábíyèsí aláyélúwà Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn the first.
Mr.
Wọ́n gbélé lọ́wọ́.
Adeniyi.
Ohun tó kù ní báyìí ó, gbogbo Ìbàdàn, gómìnà máa gbé ọ̀pá àṣẹ fọlákùlẹ́hìn, ṣé faramọ́? Gbogbo Ìbàdàn, gómìnà Ṣèyí Mákindé gbọ́ àṣẹ fọlákùlẹ́hìn o. Tẹnu yín dùn sí, tínú yín bá dùn sí, ẹsẹ̀ kábíyèsí o. Gómìnà Ṣèyí Mákindé Ọ̀dúndún Asọ̀rẹ́dẹ̀rọ̀, olùbọ̀wọ̀ fún àwọn ọba, ẹni tó gbọ́lá borí adé àtọrùn lẹ̀kẹ̀, ọmọ ẹgbẹ́ bá ẹsẹ̀ fọlákùlẹ́hìn, ẹsẹ̀ kábíyèsí o.
Ìbàdàn, ẹ̀yin o, ṣé ń gbọ́? Bóyá àwọn saboteurs ti wá sí. Wọ́n fẹ́ sabotage àbí wọn ò sabotage, a ti wà ní gbàgede Mọ̀pó lénìí. Hello. Now, therefore, I, Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State, Nigeria, in the exercise of the powers conferred upon me by subsections 1 and 2 of Section 20 of the Chiefs Law, Cap 28, Volume 1, Laws of Oyo State of Nigeria, 2000, by virtue of all other powers enabling in that behalf, hereby Present the staff of office ratifying the appointment of Oba Akinloye Owolabi Olakulehin as the 43rd Olubadan of Ibadan.
Gómìnà ti fòǹtẹ̀ lù ẹsẹ̀ kábíyèsí o.
Ẹ bá mi ṣe ká sí o.
Gómìnà ní Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìgè Ọlákùlẹ́hìn the first ìní Olúbàdàn 43. Ìbàdàn, ẹsẹ̀ kábíyèsí o. Kádé ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o, kẹsàn-án máa jẹ gbogbo o. Wọ́n ti gbádé wọlé o. Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìyàndá ó ti gbádé wọlé o. Ìbàdàn, ẹ mọ̀ ṣe kábíyèsí. A fẹ́ gbọ́ Ìbàdàn, wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí o. Kábíyèsí fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ farabalẹ̀ láàrin ìṣẹ́jú kínkínní. Olúbàdàn fẹ́ kí Ìbàdàn. Ìgè Ọlákùlẹ́hìn the first ọmọ kí Ìbàdàn. Akínlóye Ìyàndá Owólabí Ọlákùlẹ́hìn fẹ́ kí Ìbàdàn. Ìgè Ọlákùlẹ́hìn àkọ́kọ́ ọmọ kí Ìbàdàn.
Kí gómìnà wa.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ dákẹ́ jẹ́jẹ́ o. Ìbàdàn, ẹ jẹ́ dákẹ́ jẹ́jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu kábíyèsí o. Olúbàdàn fẹ́ sọ̀rọ̀. Ẹ dákẹ́ jẹ́jẹ́, farabalẹ̀.
Lọ́wọ́ gómìnà wa. Yàtọ̀ fún yẹn, mo dúpẹ́ lọ́wọ́ àwọn Ìbàdàn, ọmọ Ìbàdàn tí wọ́n yẹ́ mi sí, tí wọ́n pọ́n mi lé. Mo dúpẹ́ púpọ̀. Ìbàdàn ó máa lọ sókè ni o. Nàìjíríà wa ò dẹ̀ ní bàjẹ́ o. A dúpẹ́ púpọ̀ púpọ̀. Gbogbo àwọn kábíyèsí tí wọ́n wá, tí wọ́n yẹ́ wa sí, Ọlọ́run ó máa kún wọn lọ́wọ́. Mo fi àsìkò dúpẹ́ lọ́wọ́ aṣojú pírẹ́sídẹ́ǹtì wa, kí wọ́n má bínú torí ó dàbí ìgbà tó jẹ́ pé mo fẹ́ gbàgbé.
Jẹ́ ní pírẹsidẹ́ǹtì. So mo dúpẹ́ púpọ̀ púpọ̀, wọ́n ṣe o.
Olúbàdàn kí gbogbo wa wọ́n lè ṣe wo Ìbàdàn ẹ̀dá mi. Kábíyèsí náà ṣe wo. Kábíyèsí, wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà, wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ His Excellency Engineer Abíọ́dún Olúṣèyí Mákindé. Bákan náà wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo Ìbàdàn, wọ́n lè ṣe wo gbogbo Ìbàdàn náà wọ́n ń dá kábíyèsí náà pé kábíyèsí ìgbà yóò tù wá lára o.
Your Excellencies, gradually, gradually, we're reaching the high point of today's event. Right after the coronation, to thank all our guests, we'll take the vote of thanks, which will be delivered by the Honorable Commissioner, Local Government and Chieftaincy Matters, Chief Ademola Ojo Injector.
Olóyè Adémọ́lá Òjó, kọmíṣánná fún ọ̀rọ̀ oyè jíjẹ àtọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ lábẹ́ ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà fẹ́ dúpẹ́.
Your Excellencies, distinguished guests, esteemed dignitaries, and honorable sons and daughters of Ibadan, both at home and abroad. I have the privilege of expressing our deepest gratitude to each and every one for your distinguished presence at this historic coronation ceremony. Your participation has elevated this occasion to a truly momentous and unforgettable event. We are deeply grateful to our esteemed governor, His Excellency Engineer Seyi Makinde, FNSE, GSSRS, for his outstanding leadership and unwavering dedication to the preservation and promotion of our cultural heritage. His vision and support have been instrumental in making this historic coronation ceremony a reality, and we acknowledge his contribution with sincere appreciation. We also extend our sincere appreciation to the Olubadan in Council and the Central Council of Ibadan Indigenes for their unity and support, which have been instrumental in the success of this event. To our esteemed guests, including His Excellency, the President of the Federal Republic of Nigeria, Senator Bola Ahmed Tinubu, GCFR, ably represented by the Honorable Minister of Power, Chief Adelabu, and other invited governors, dignitaries, and esteemed guests from far and wide, we express our heartfelt thanks to your presence and for joining us to pay tribute to our monarch and our cultural identity. Also strengthen the bonds of unity and friendship that unite us. We are deeply humbled by your support and encouragement, and we look forward to continued collaboration and partnership in the years ahead. May this occasion serve as a testament to the enduring power of our cultural heritage, and may it inspire future generations to cherish and preserve our rich tradition. Once again, we offer our sincere thanks to each and every one for your presence and support. May this occasion be a blessing to us all. Thank you.
Kọmíṣánná fún ètò oyè jíjẹ àtọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Adémọ́lá Òjó dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Ìbàdàn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé, pàápàá jùlọ lórí ètò oyè jíjẹ tí mọ́ ti ọba tá a ṣẹ̀ jẹ lónìí. Wọ́n sì dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé fún ipa takuntakun tí wọ́n ń kó àti ọwọ́ tí wọ́n ń nà sí àwọn àgbààgbà. Kọ́lọ́n kó jẹ́ kí gómìnà gúnlẹ̀ àwọn. Wọ́n dúpẹ́ o, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Thank you very much. We'll now take a message from the chairman, Southern Governors Forum and Executive Governor of Ogun State. Please make welcome His Excellency Prince Dapo Abiodun, CON. A round of applause for him, please.
Akí ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹni tí tún ṣe alága fún àgbáríjọpọ̀ àwọn gómìnà apá ibi tá a wà yìí. Wọ́n fẹ́ bá wa ní gbólóhùn, àwọn náà bá wa sọ̀rọ̀. Ìbàdàn, ẹ jẹ́ àfarabalẹ̀ ká kí wọn káàbọ̀ nípa ìtẹ́tísílẹ̀ sí tí wọ́n bá wa sọ.
Ìbàdàn
Ooo!
ẹ bá ń gbọ́mọ òkè.
1990.
Your Excellency, the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, ably represented by the Honorable Minister of Power, Chief Bayo Adelabu. His Excellency, the Executive Governor of your state, my brother, Engineer Seyi Makinde. Permit me to appreciate and recognize the governors of Lagos State, represented by his Chief of Staff, the Governor of Osun State, represented by his Deputy Governor, Prince Kola Adewusi, the Governor of Ondo State, represented by his Deputy Governor, His Excellency Dr. Adelani, and former governors of Oyo State, particularly, let me recognize His Excellency Senator Rashid Ladoja and His Excellency General Oludayo Popoola, retired. His Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Adebayo Lawal, the former First Lady of Oyo State, Alhaja Mutiat Ladoja, and all other former deputy governors that are here present, all members of the National Assembly, both serving and past, members of the Oyo State House of Assembly, permit me to use the speaker as a point of courtesy to all of you. All other eminent and distinguished personalities, particularly His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Saad Abubakar CFR MNI, His Imperial Majesty, the Ooni of Ife, Oba Adeyeye Enitan Ogunwusi. I will use you as a point of courtesy to all the Kabiyesi's that are here. And of course, our newly installed Olubadan of Ibadan, His Imperial Majesty, Ọba Akinloye Owolabi Olakulehin Ige Olakulehin one, and all other royal majesties that are here, all commissioners, service commanders, all other distinguished ladies and gentlemen, gentlemen of the press. It is indeed an honor and a pleasure for me to be here today. I am here representing myself and all the 17 southern governors of Nigeria. Recognize that the enthronement of an Oba in our society remains a significant occasion in the history of every community. It signifies the dawn of a new era and has from time immemorial been the yardstick of measuring the stability of our traditional institutions. It is no surprise, therefore, that the process leading to the selection and emergence of this new 44th Olubadan, Oba Owolabi Olakulehin, met the invaluable input from the relevant approving authorities and the eminent Oku Yagbaja family in the Itubale area of Ibadan land. On this note, I join others in welcoming you all to this auspicious occasion of the installation of Oba Owolabi Olakulehin as the 44th Olubadan of Ibadan land. This ceremony marks a significant milestone in the rich history and cultural heritage of Ibadan, West Africa's largest city and our great nation in Nigeria. Congratulations to all the sons and daughters of Ibadan land on this historic moment. In a special way, I want to congratulate my brother, His Excellency, Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State, for this momentous occasion. I want to appreciate you. I want to thank you. I want to wish you well. I want to wish the new Kabiyesi well. I want to wish all the sons and daughters of Ibadan well. God bless Ibadan. God bless Oyo State. God bless Nigeria. Thank you very much for listening to me, and God bless you.
Thank you, Your Excellency. A round of applause for His Excellency Prince Dapo Abiodun, Chairman, Southern Governors Forum.
Ẹ bá pàtẹ́wọ́ fún gómìnà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, àwọn náà dúpẹ́ pé ẹ tẹ́tí sí àwọn.
It's time to take the representative of Mr. President in person of the Honorable Minister of Power, Chief Adebayo Adelabu. A round of applause for him as he comes forward.
Aṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wàá sọ̀rọ̀ báyìí o. Olóyè Adébáyọ̀ Adélabú, mínísítà fún ọ̀rọ̀ ohun àmúṣagbára, ẹ káàbọ̀ sà.
Hello.
Your Excellency, Governor of Oyo State, and the Vice Chairman of Nigerian Governors Forum, Dr. Seyi Makinde. Your Excellency, the Governor of Ogun State, and the Vice Chairman of Southern Governors Forum, Dr. Dapo Abiodun. The Deputy Governor of Osun State, Your Excellency, Prince Kola Adewusi, representing the Governor of Osun State. The Deputy Governor of Ondo State, Your Excellency, Dr. Olaide Owolabi, MNI, representing the Executive Governor of Ondo State. And the Chief of Staff to the Lagos State Governor, Mr. Tayo Ayinde, Your Majesty, the Ooni of Ife, Ọba Ẹnìtàn Adéyẹyè Adéwùsì Ògúnwùsì Ọ̀jájá II, Your Eminence, the Sultan of Sokoto, Sheikh Sa'ad Abubakar, the former governor of Oyo State, our Baba, Your Excellency, Senator Rasheed Adewolu Ladoja, the former governor of Oyo State, General Oladayo Popoola, retired, Deputy Governor of Oyo State, His Excellency Barrister Bayo Lawal, the Chief Judge of Oyo State, Justice Yarima, represented by Honorable Justice Akintola. Our other royal fathers are present, distinguished senators are present, honorable members of the Federal House of Representatives are present, our service chiefs, former Minister of Trade and Investment, our Mama, Dr. Mrs. Onikepo Akande, distinguished guests, gentlemen of the press, And gentlemen, this is the goodwill speech by President Bola Tinubu at the coronation and the presentation of the staff of office to Oba Owolabi Akinloye Olakulehin Ige Olakulehin the first, the 43rd Olubadan of Ibadan, this Friday, 12th of July, 2024. It gives me immense pleasure to be part of this historic occasion, the coronation and presentation of staff of office to His Imperial Majesty Oba Owolabi Akinloye Olakulehin Ige Olakulehin the first, the 43rd Olubadan of this ancient city of Ibadan. I would like to extend my warm congratulations to His Imperial Majesty Oba Olakulehin on his ascension to the throne of his ancestors. Oba Olakulehin's journey to the throne is a truly remarkable story. He became the Magaji of the family in 1983 during the reign of Olubadan Asanike and began his journey to this revered throne of Olubadan as the Jagun Balogun in 1986. It took him 38 good years and many steps before fate thrust him to the zenith of the ladder. This ceremony heralds another epoch in the made history of the highly regarded traditional institution in Yoruba land, indeed in Nigeria and beyond. What we are celebrating today is not just the ascension of Kabiyesi Olakulehin, but the enduring tradition and resilience of the Ibadan monarch. The nation remains grateful for this abiding legacy of the Olubadan dynasty, which has been a beacon of stability with its unique succession to the throne, a tradition established since 1851. The whole country can learn from this rancor-free, non-controversial, trouble-free Ibadan kingship model. It is indeed a role model for other communities in our land. We must recognize the immense responsibility that comes with this sacred office, the guidance and the strength to lead the Ibadan and all residents with fairness, justice, and compassion. As the President of the Federal Republic of Nigeria, I am indeed proud to be part of this celebration. I am confident that Your Majesty will continue to uphold the tradition and the values that have made Ibadan a symbol of resilience and progress. As we look to the future, we acknowledge that there are challenges ahead, but I am surely convinced that with Your Majesty's leadership and the cooperation of all chiefs, sons and daughters of Ibadan and the residents, we can overcome these challenges and together build a brighter future for our city and our nation. Therefore, I take this opportunity to pray for Your Majesty's long tenure on the throne. May God grant you the wisdom to make decisions that benefit all the people of Ibadan City and Nigeria as a whole. May you enjoy good health and the strength to discharge your duties as the new king with dignity and integrity. I also take this moment to remind us that our collective prosperity is tied to our ability to work together in harmony. As we celebrate this occasion, let us not forget the importance of unity, tolerance, and mutual respect. Let us continue to strive for peace and understanding among ourselves.
so that our great city may continue to blossom. Before I conclude, I want to use this opportunity to express my deepest condolence to the people of Ibadan land and Oyo State at large on the recent passing away of your illustrious son, the Federal Honorable representing the Ibadan North Federal Constituency, Honorable Musiliu Akinremi. May his soul rest in peace. In conclusion, I wish to express my deepest gratitude to Governor Seyi Makinde for sticking to the laid down traditional rules in approving the appointment and installation of His Royal Majesty Kábíyèsí Ọba Owolabi Olakulehin. May God bless Kábíyèsí Owolabi Akinloye Olakulehin. May God grant him a long and prosperous reign. Long live Ibadan land, long live Oyo State, long live the Federal Republic of Nigeria. Thank you and God bless.
Àtẹ́wọ́ mínísítà dà?
A round of applause for the Honorable Minister of Power, representing President of the Federal Republic of Nigeria.
Àwa kan sáárà sọlọ́hún ọba.
I appreciate Chief Adebayo Adelabu.
Àwa kan sáárà sọlọ́hún ọba.
Thank you very much.
Báyọ̀ ọba tí ò dójú àdúrà tiwa. Àwa kan sáárà sọlọ́hún ọba. Àwa kan sáárà sọlọ́hún ọba.
Wọ́n láwọn kí gómìnà
Àwa kan sáárà sọlọ́hún ọba.
fún bí wọn ò ṣe jẹ́ tí wọ́n bá ń lẹ̀ ọ́ bàjẹ́. Lọ́jọ́ pé ṣe ni wọ́n tún tún un ṣe sí i. Wọ́n láwọn kan àwọn gbóṣùbà fún gómìnà, àwọn kan sára sí wọn o fún ìlànà tí wọ́n fi ń ṣèjọba tí wọ́n fi yan Olúbàdàn Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn kẹrìnlélógójì.
All right, without further ado, it's time to hear from the Vice Chairman, Nigerian Governors Forum, Executive Governor of Oyo State, number one citizen of Oyo State, a worthy son of Ibadan land.
Àsìkò ti tó báyìí láti gbọ́.
Please make welcome His Excellency, Governor
Nọ́mbà
Mákindé ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn.
Seyi Makinde. Seyi Oda.
Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn. Ṣèṣe bọ́lọ́run tó lẹ́rù ló lè sọ bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn. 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 Ọlọ́run tó lẹ́rù ló lè sọ bá. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ̀dùn. Ọlọ́run ṣèyí, two ṣèyí, three ṣèyí, four ṣèyí, five ṣèyí, six ṣèyí, seven ṣèyí, eight ṣèyí. Ọmọ ìyá rẹ̀ lè síwájú. Ọmọ ìyá rẹ̀ kì í ọ̀sán. Ṣèyí Mákindé máa lè síwájú. Nígbà wo làwọn ọ̀yọ́ ń fẹ́? Ìrọ̀lẹ́ bá wà lọ́kùnrin. Ṣèyí ọ̀dà! Ṣèyí ọ̀dà!
Ẹ ṣeun o, kọ́rẹ́sì o ṣeun. Ẹ bá ń gbọ́mọ òkè, ẹ̀yin Ìbàdàn o.
Ó!
Ẹ mo kí ààrẹ orílẹ̀-èdè wa, President Bola Ahmed Tinubu, GCFR, kí brọ́dà mi, Honourable Minister of Power, Báyọ̀ Adélábù tó wá ṣojú wọn. Ẹ mo kí chairman mi, the Executive Governor of Ogun State, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Mo kí brọ́dà mi, Governor Babájídé Sanwó-Olú, tí Chief of Staff wọn represent wọn. Àmọ́ kí Governor Ọ̀ṣun State, sí igbákejì gómìnà Ọ̀ṣun State, His Excellency Ọmọọba Kọ́lá Adéwùsì tí wọ́n wá ṣojú wọn.
Ẹ mo kí brọ́dà mi, ẹ governor Ondo State, Governor Lucky Ayédàtiwa, igbákejì gómìnà Ondo State, His Excellency Dr. Ọláìdé Owólabí Adélàní MNI, tí wọ́n wá ṣojú wọn. Igbákejì gómìnà Ọ̀yọ́ State náà, Barrister Ibrahim Adébáyọ̀ Lawal. Ẹ mo kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, protocol list yóò ti gùn jù. Tó mo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn o. Mo kí wa pé a kú oríire ní o. Ìgbà kábíyèsí Ọba Owólabí Ọlákùlẹ́hìn á tu gbogbo wa lára o. Á tu Ìbàdàn lára o. Wá ẹ jẹ́ n kọ orin kékeré fún kábíyèsí. Kábíyèsí, ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o, á tù wá lára o, á tù wá lára o. Àsìkò yìí o,
Àsìkò yìí o, á tù wá lára o.
Ó ṣeun táyé, àjọ wáàsí record papọ̀ láìpẹ́ yìí. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ lónìí ni pé today the coronation and handing over of staff of office to the 43rd Olubadan of Ibadan land, Ọba Owolabi Olakulehin, has again demonstrated that Ibadan land àtàwọn ọmọ Ìbàdàn, we can be resilient. Àwọn tí ó jẹ́ pé n tó divide wa, ó ní wọ́n focus on, ojú ti tì wọ́n lénìí. A ti gbé adé agbéwọ̀ church Aremọ, which is the church débi ti wá. Agbé adé agbéwọ̀ Ọ̀nà Àrà local government débi ti wá. Agbé adé agbéwọ̀ Ìbàdàn North East local government tí mo ti wá. Tó mo kí kábíyèsí, mo gbà á ládùúrà ìgbọ́lọ́ alọ́rẹ̀ mi fún yín fún wa. Ẹ pẹ́ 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 lórí ìtẹ́ àwọn bàbá bàbá yín. Àfẹ́ ẹ̀yin ọmọ Ìbàdàn, mo kí gbogbo wa kú oríire, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣeun, mo dúpẹ́ o.